Kí ni ń fa ìdúnkokò? Kí ni ń fa ká máa dúnkokò mọ́ra wa gan-an? Torí ọ̀rọ̀ yìí kò fẹ́ yé mi mọ́ rárá. Ọ̀rọ̀ yìí ò fẹ́ yé mi mọ́ rárá. Mo dẹ̀ ti ń ṣàkíyèsí ọ̀rọ̀ yẹn. Ó ti ń lọ bí oṣù mélòó kan sẹ́yìn mo ti ń ṣàkíyèsí rẹ̀. Kí ló fa ìwọ ń sọ tiẹ̀, èmi ń sọ tèmi? Then kí ló fẹ́ fa wípé ká máa tọ ojúlé ara wa káàkiri? Kí ló fẹ́ fa ká máa fẹjọ́ ara wa sùn káàkiri? Kí ló fẹ́ fa ká máa lọ bá àwọn òbí èèyàn lẹ́yìn? A lọ bá àwọn òbí, n tó jọmọ́ra wọn, n tí ò jọmọ́ra wọn, à á tò fún wọn. A fẹ́ di ọ̀rẹ́ mọ̀lẹ́bí ń túláàsì. Ó wá ń túmọ̀ sí wípé gbogbo mọ̀lẹ́bí l'Ógbómọ̀ṣọ́ òun lè fẹ́ kí wọ́n darapọ̀ mọ́ yín pẹ̀lú ìgbésẹ̀ yìí. Ẹni tẹ́ bá ti rí wípé ó sọ̀rọ̀ jáde nípa awuyewuye oyè Lèmọ́mù àgbà l'Ógbómọ̀ṣọ́ tó sọ tí ń jó títọ́, tí tó sọ tí ń jódodo, tó tò sẹ́yìn òótọ́, tó tò sẹ́yìn òdodo, ẹnìyẹn ti dọ̀tá yín pọ́nbélé. Ẹnìyẹn ti dọ̀tá. Ó ti di ọ̀tá tó jẹ́ wípé ẹ máa sọ láti mọ ilé rẹ̀. Láti lọ bá àwọn mọ̀lẹ́bí rẹ̀ kẹ́ wá tojọ́ látòkè délẹ̀. Ẹ̀yin lẹ mọ̀ tẹ́ ń sọ fún wọn. Ẹ̀yin lẹ mọ̀ bẹ́ẹ̀ sì ń gbọ́rọ̀ lẹ̀ fún wọn o. Èmi ò mọ̀. Ṣùgbọ́n mo ti ń ṣàkíyèsí rẹ̀ báyìí. Èmi rò pé alákọ̀ọ́kọ́ tẹ́ ẹ kọ́ ṣe yẹn, àkọ́kọ́ tẹ́ ẹ kọ́ ṣe yẹn, èmi rò pé ibẹ̀ lẹ ti máa dá dúró ni. Èmi lérò pé ibẹ̀ lẹ ti máa dá dúró torí èmi ń wò wípé ìjó tọ̀nà, só tọ̀nà. Ẹ̀yin lè wà ní right side, àwa láwa wà ní right side. Ẹ̀yin ń sọ tiyín, àwa ń sọ tiwa. Ẹ̀yin sì lẹ gba àwọn bloggers rẹpẹtẹ yìí. Àwa dẹ̀ ní torí Ọlọ́run, torí Ànábì Muhammad, ilé mi fi ń ṣe tèmi. Because ibi tá a bá ti rí i pé nǹkan ó fẹ́ dàrú, ká wá ọ̀nà gbogbo ẹbí Ọlọ́run bá ti fún alágbára mọ́ láti ṣàtúnṣe síbẹ̀. Ẹni tó bá wà wà wrong side, táwa bá rí i ká jẹ́ kó mọ̀ pé wrong side ló ń wà. Ẹni tó bá dẹ̀ wà lójú ọ̀nà, ká jẹ́ kó mọ̀ pé ojú ọ̀nà ló wà. Pẹ̀lú gbogbo bí nǹkan bá ṣe wá ń lọ, ká má fi gbá kankan bọ̀kan nínú. Ká sọ̀rọ̀ bó ti tọ́, ká sọ̀rọ̀ bó ti yẹ. Ká má mú ẹnìkan wípé òun ní bàbàrà, ká sì má mú ẹnìkan wípé àdójú ọ̀tá kọ́. Torí wípé ẹni tó máa sòótọ́ ọ̀rọ̀, á sòótọ́ ọ̀rọ̀ pure. Sòótọ́ ọ̀rọ̀ yẹn ni ló máa fa wípé ẹnìkan á bínú sí ẹ, ẹnu ẹnìkan á dùn sí ẹ. Ó máa wá fẹ́ dàbí ẹni wípé ẹni tínú ẹ dùn sí ẹ yẹn, òun ló wà lórí òtítọ́. Igun kejì á máa sọ wípé kí ló dé tó fi ń side àwọn tó ń sòtítọ́. Ọ̀rọ̀ yìí lè má ti yé wa o, á sì yé wa dáadáa. Lórí awuyewuye ọ̀rọ̀ Lèmọ́mù àgbà ìlú Ògbómọ̀ṣọ́ tó di iṣu atayanyan káàkiri àgbáyé. Sẹ́nìkan ló gbọ́rọ̀ yìí sórí íńtánẹ́ẹ̀tì ni? Ṣé lára àwa tá à ń sòtítọ́ yìí, ṣé ara wa ló gbọ́rọ̀ yìí sórí íńtánẹ́ẹ̀tì? Àbí Lèmọ́mù àgbà Yunus Taliat gangan ló gbé sórí íńtánẹ́ẹ̀tì? Ọ̀rọ̀ yìí ò yé mi tó rárá. Kò yé mi tó rárá. Ọ̀rọ̀ yìí ò tí ì yé mi tó o. Kò tí ì yé mi tó rárá àtọ́. Torí wípé kò ń ṣẹnì kankan ló gbọ́rọ̀ yìí sórí íńtánẹ́ẹ̀tì tí kì bá ṣe wípé Lèmọ́mù àgbà Yunus Taliat Òun ló mọ̀ọ́mọ̀ ló fọwọ́ ara rẹ̀ gbé sórí íńtánẹ́ẹ̀tì, ló dẹ̀ ń pariwo dìsín, kò dẹ̀ dákẹ́. Ẹ dẹ̀ tó ń gba àwọn bloggers tó ń sọ̀rọ̀ fún yín, bóyá on salary base ni o, bóyá on commission base ni o, èmi ò máa rí yẹn, mi ò lè fẹ́ máa rí yẹn. Bẹ́ẹ̀ kí wá ló ka àwọn táwọn fi ara wọn kalẹ̀ láti dúró tòtítọ́, láti dúró tí ń jó tí ń jódodo ẹ́? Kò ń ṣe pé ẹ̀ ń sanwó oṣù fún wọn ń sìn yìí, kò ń ṣe pé ẹ̀ ń fún wọn ní àǹfààní kan látọ̀dọ̀ yín. Bẹ́ẹ̀ tiẹ̀ fáwọn ènìyàn gan, èrò kan máa gbà lọ́wọ́ yín, torí pé àwa tá a bá dúró ti òtítọ́, tá a dúró ti òdodo, kò ń sọ torí owó là fi ń ṣe é. À ń ṣe é torí ẹ̀mí ara wa, number one, or à ń ṣe é nítorí Ọlọ́run. À ń ṣe é nítorí Ọlọ́run ọba, à ń ṣe nítorí Ànábì Muhammad sallallahu alaihi wasallam, láti fi jẹ́ wípé ìgbà tó wà láyé, tọ́rọ̀ yìí sojú ẹ, kí ni ipa tó kó ní rere níbẹ̀? Kí ni ìgbésẹ̀ tó gbé níbẹ̀? Ọlọ́run máa bi òǹkálukú. Ntẹ́mi bá gbé nígbésẹ̀ ńbẹ̀, bó ṣe rí ni bó ṣe bí ni, màá jẹ́wọ́ àbọ̀ fọlọ́run. Ìtúwọ́ bá gbé nígbésẹ̀ níbẹ̀, tá a bá dọ̀rùn, wọ́n náà máa jẹ́wọ́ tiẹ̀ náà. Ṣùgbọ́n kí ló dé tó jẹ́ wípé ẹ̀yin lẹ́yìn lẹ́yìn wà lórí right, orí ààrẹ? Sẹ́ni tó bá wà lórí ààrẹ, ẹ̀rù tó máa ń bà á ni. Sẹ́ni tó bá wà lórí ààrẹ, ẹ̀rù máa ń bà. Ẹ fò fẹ̀rẹ̀, ẹ lọ ilé lọ́ba níkà, ẹ lọ ilé lọ́ba níkà, ẹ ń sọ bàbá wa Malam Alhaji Zubair Muhammed Taofik, ẹni ọlá, ẹni iyì, ẹni àpọ́nlé, mo kí bàbá Kẹ́mi ọlá ogun. Ẹ ní ṣìṣe bàbá o, ẹ ní ṣìṣe nínú ayé, ẹ ní ṣubú dànù. Ìrísí yín ò ní bí ọmọ aráyé nínú. Ẹ ní sí ọ̀rọ̀ sọ nílé ayé yín bàbá. Aṣọ iyì, aṣọ àpọ́nlé, aṣọ ẹ̀yẹ, aṣọ ìgbéga, aṣọ àlùbáríkà, aṣọ àǹfààní, láwọn aṣọ rere tọ́lọ́run bá fi wọ̀ yín, Ọlọ́run ò ní bọ ẹrọ̀fọ̀ níta sí o, epo ní da epo ní ta sí. Àmì àṣẹ bàbá. Bẹ́ẹ̀ tí ń ṣe yẹn gangan ní kẹ́ máa ṣe lọ. Bẹ́ẹ̀ tí ń ṣe yẹn gangan ní kẹ́ máa ṣe lọ bàbá. Ọlọ́run ló lẹ̀mí wa, Ọlọ́run ló lẹ̀mí o, Ọlọ́run ló lẹ̀mí. Kò dẹ̀ sí o, ẹ o, kò sí anything tó bá ṣẹlẹ̀ sí ẹni tó nígbàgbọ́ nínú Ọlọ́run, tó nígbàgbọ́ nínú Ànábì Muhammad sallallahu alaihi wasallam, ká gbà pé látọwọ́ Ọlọ́run ló ti wá, kì í sọwọ́ èèyàn, kì í sọwọ́ èèyàn ni o. Moment tí àwa tá à ń sòtítọ́, tá a bá ti ní aburú lẹ́mìí síyàn, tèmi ò bá ti láburú lọ́kàn mi sẹ́nibọ́dì, ẹ fò fẹ̀rẹ̀, ẹ bọ́ síbẹ̀ yẹn, ẹ ń gbé bàbá wọn jáde, ẹ ń ṣe interview jáde. Kí ni meaning yẹn gangan? What is the meaning? Kí ni ìtumọ̀ yẹn gangan? Kí ni ẹ fẹ́ fàyọ ń bẹ̀? Kí lẹ fẹ́ fàyọ? Ẹ ń kí ọ̀rọ̀ bọ bàbá lẹ́nu gbogbo ẹ sáfẹ́ kí bàbá sá sọ nǹkan kan, kí wọ́n sọ tí ọ̀dà bí kí gbogbo tẹ́ expect ni wípé kí wọ́n sọ wípé bàbá wa Malam Zubairu Muhammed, wọn kì í ṣe ojúlówó ọmọ ọkọ nílé lọ́ba níkà. Àsìkò yẹn ti ju. Mo fi àná mọ́mọ́ mo fi sẹ̀rí, àsìkò yẹn ti jù pátápátá láìsí pa afọ́fun gbé mu. Àwa tá a sí l'Ógbómọ̀ṣọ́ gan, tá a jìnnà tó Ògbómọ̀ṣọ́, láìsí pa aponú. Bàbá tó ti dàgbà tó bẹ́yẹn, mo mọ̀ rí kísà lọ́wọ́ yìí. Bàbá tó ti dàgbà tó bẹ́yẹn, tọ́lọ́run ti kẹ́ bàbá, tọ́lọ́run pọ́n bàbá lé. Ìgbọ́n náà ó tẹ̀ wá mú yín pátápátá. Bàbá wa Malam Zubairu Muhammed, bí mo ṣe ń wo mi rò pé wọ́n ní mọ̀mọ́ láyé. So ẹni tó àbò tí ọba wa claim tí ó ti ọ̀rọ̀ bọ bàbá oníbàbá lẹ́nu wípé kan fi sọ wípé ọmọ àlè ni o, èmi kọ́ mo bí o, mọ̀mọ́ tí wọ́n bá sọ dà. Òótọ́ ọ̀rọ̀ ni, mọ̀mọ́ tí a fẹ́ bá sọ dà.
Bàbá tí ó bá claim pé ọmọ ọmọ àlè ni, a jẹ́ pé mọ̀mọ́ ọmọ yẹn wà láyé. Màmá ọmọ tá ń sọ̀rọ̀ yẹn, torí níwájú àwọn òbí wa, ọmọ la sì jẹ́. Bí bàbá wa ẹni ńlá, ẹni yìí, ẹni àpọ́nlé, Malam Alhaji Zubairu Muhammed Taofik, bí wọ́n ṣe tó yẹn lọ́jọ́ orí yẹn, níwájú àwọn òbí tó bí wọn, ọmọ ni wọ́n sì jẹ́, ọmọ ni wọ́n jẹ́ o. Kódà ojú tó máa fi wò wọ́n, bí ọmọ ọdún 3 ní rí ní ojú wọn. Gbogbo òbí dẹ̀ ni, kò sí bọ́mọ ṣe fẹ́ ga tó láyé, bó ṣe fẹ́ dàgbà tó nú ayé, bọ́lọ̀ ṣe fẹ́ pọ́n lé tó, tó dẹ̀ jẹ́ pé táwọn òbí wa ń gbàdúrà náà nìyẹn, wípé lójú ayé wa, lójú ayé àwọn, káwọn ò tó kú, kọ́lọ́n kó fáwọn lẹ́mìí gígùn àtàláfíà lójú ayé àwọn báyìí, ká máa gbé ohun rere ṣe, kí Malam Alhaji Zubairu Muhammed Taofik ká máa gbé ohun rere, ohun rere, ohun rere ṣe, kó ohun rere ọmọ lérí ohun rere, ká máa léra wọn bá, kó máa ṣẹlẹ̀ sínú ayé wọn. Ẹ wo paribiribi tí bàbá yìí ń kó náà sẹ́sẹ̀ tó fẹ́ ṣàlàyé fún ẹni àwa tá a sí l'Ógbómọ̀ṣọ́ gan tẹ́pá ìkìlọ̀ s'Ógbómọ̀ṣọ́ gan, àá ó yé wa yéké náà, ó yé wa tí èsì pẹ́ nìkan fẹ́ da ọ́ bò ó yé wa o. Ipa tí bàbá yìí ń kó nínú ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ kò ń ṣe kékeré. Ọlọ́run nìkan ló lè san bàbá yìí lẹ́san rẹ̀. Ọlọ́run ọba nìkan ló lè san wọ́n lẹ́san. Mo fi àná Muhammad mo fi sẹ̀rí. Kò sí ní tó Ògbómọ̀ṣọ́ lè ẹ̀san tí nǹkan tí wọ́n lè ṣe fún wọn. Bàbá gbòdẹ̀ dúró nípe torí mo study bàbá yìí látòkè délẹ̀, mo wo ìsọ̀rọ̀ sí wọn, mo wo ìṣesí wọn. Bàbá yìí ò ṣe nítorí owó. Òtítọ́, òdodo, ó ní bàbá yìí dúró lé lórí. Ní adé wà lórí ẹ̀, àwọn tí bá ń parọ́ lẹ́nu máa máa bà láyà, máa máa fò all the time. Àwọn tó bá ń parọ́ ni o, because ẹni tó bá ń sòtítọ́, tó bá ń sòdodo, ọkàn ẹ̀ máa balẹ̀, ọkàn ẹ̀ máa balẹ̀ látàyé dọ̀run ni, tí ò sẹ́nìkan tó máa kó gìràgìrà gìrìgìrì bónú bọ́ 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 sínú ayé ẹ̀. So ọ̀rọ̀ yẹn ó kàn ń jẹ́ surprise fún mi ní ṣá, ó ń jẹ́ surprise wípé ẹni tó ti dàgbà, tó ti wà around 60 years old, around 60, around 60 years old, ìgbà yẹn lẹ́wàá gbé máìkì dání lẹ́yìn pé àwọn bàbá wa alápọ̀nlé, ẹni ọlá, ẹni bàbá wa tí wọ́n bí Malam Zubairu Muhammed kan gbẹnu sí máìkì lẹ́yìn ìpín wà lọ́dọ̀ bàbá wa Kúnlé Hamzat. Wàhálà nǹkan máa ń bẹ lọ́wọ́ yín, lè mọ́ wá gbà. Àmọ̀tẹ́kùn Oòduà, nǹkan máa ń bẹ lọ́wọ́ yín, nǹkan máa ń bẹ lọ́wọ́ yẹn máa ń dán mẹ́wàá wò l'Ógbómọ̀ṣọ́. Gbogbo tẹ̀sán wa ni pé kí bàbá wa tí wọ́n bí bàbá wa Malam Zubairu Muhammed, wọ́n sọ wípé ọmọ àlè ni wọ́n o, àwọn kọ́ làwọn bí o. Ṣé àpò tí wàá jù lójú tí iná bí ba ti pé kí ẹ mọ́ wí nǹkan míì? Sásìkò lẹ́yìn ò ti wá jù, sásìkò yẹn ò ti bọ́ sẹ́yìn pátápátá pátápátá, kó tó di pé ẹni bàbá ó lè claim wípé yes, ìwọ ọmọ yìí o, ọmọ àlè ni ẹ́, mo lè kọ́ ẹ lọ́mọ. O ò lè ṣàdédé kọ́ ọmọ, o ò lè ṣàdédé pọmọ lọ́mọ àlè. Èyàn ò tó bẹ́ẹ̀ láìsí pé ìlú tí ò sí ìjọba, tí ò sí tí ò sí ìjòyè, tí ò sọba, nílùú tó níjòyè, tó lọ́ba, tó níjọba, bàbá kan kàn ṣàdédé dìde pé ọmọ àlè ní ẹ o, òun ò gbọdọ̀ rí ẹnu lé mọ́ o, yóò wá tọ́ka bàbá tí ó bí náà. Gbogbo tèmi ń tọ́ láti fàyọ ni wípé lójú ayé mọ̀mọ́, kí mọ̀mọ́ ó tó kú, ìní bàbá lè fight yẹn wípé ìyàwó mi bọ́bí, ọ̀lágbájá bọ́bí, ọ̀yà lágbájá bọ́bí, ọmọ yìí kì í sọmọ mi ni, kò jọ mí ní gbogbo ọ̀nà, kò jọ mí physically, kò sì jọ mí níwà, gbọ́dọ̀ ti gbé wá. Màmá ní ó fèsì rẹ̀. Kì í ṣe Àmọ̀tẹ́kùn Oòduà ni ó lọ gbé máìkì sí baba lẹ́nu láti máa ṣèwádìí wípé bí wọ́n ṣe jẹ́, bí wọn ò ṣe jẹ́. Ẹ̀ ṣáà ń wá connection everywhere. Ẹ̀ ń ṣe tiyín. Ẹ̀mí èló ni bàbá wa Malam Zubairu Muhammed, ẹni ọlá, ẹni iye, ni àpọ́nlé, bàbá táyé ń yẹ lọ́wọ́lọ́wọ́ tí tún máa yẹ wọ́n lọ títí láéláé. Ẹ̀mí èló làwọn dìde táwọn lọ sílé bàbá Àmọ̀tẹ́kùn Oòduà tẹ́ ń lọ sí interview?
Ẹ̀ẹ̀mélòó ni wọ́n gbéra tí wọ́n ń wá kábìsára káàkiri? Ẹ̀ẹ̀mélòó ni wọ́n ń wá kábìsára káàkiri pé àwọn fẹ́ ráwọn èèyàn rẹ̀, káwọn lọ sí interview fún, káwọn lọ síwádìí kan? Ṣé bàbá yìí tiẹ̀ wá ráyè ni? Láì mọ̀ wọ́n lójú, mi rí bàbá yìí lójú rí, but àwọn iṣẹ́ tó máa ń ṣe jáde lórí YouTube, pẹ̀lú àwọn ọ̀rọ̀ tó máa ń sọ, pẹ̀lú àwọn document tó máa ń kó jáde, bàbá yìí ò lè ráyè rárá. Mo fọwọ́ sọ̀yà rẹ̀, wọn ò lè ráyè. Bàbá yìí ò lè ráyè o. Bàbá yìí ò lè ráyè. Ìgbà míì àárín òru wọ́n post fídíò, ìgbà míì ọwọ́ ọ̀sán wọ́n post, ìgbà míì àà ní tèmi ń sọ yé mi náà. Fídíò tó bá jáde ní àárọ̀ kùtùkùtù, sí àárọ̀ kùtùkùtù yẹn process ẹ̀ ni? Fídíò tó bá jáde lọ́wọ́ ọ̀sán, sọ́sàn wọn process ẹ̀ ni? Then bàbá kan ń fìyẹn ṣe kéèyàn ó ṣe tọ́lọ́ọ̀ ni. Wọ́n níṣẹ́ gidi tí wọ́n ń ṣe. Iṣẹ́ estate bẹ́ẹ̀ mo ti gbọ́ lẹ́nu wọn rí pé iṣẹ́ estate làwọn ń ṣe. Ntọ́dẹ̀ gbà tán àwọn kan ń sọ kẹtàkàtà láwọn ará yín náà sọ kẹtàkàtà náà ni pé ọjọ́ mọ́rọ̀ lẹ̀ kọjọ́ mọ́rọ̀ lẹ̀, bàbá láwọn yìí lọ́wọ́ sí i. Kó jẹ́ tó di pé àwọn ṣe gbé àwọn èyí tọ́jọ́ mọ́rọ̀ pé mú tebúlù mọ́ wọn, wọn láwọn yìí ṣe é. Wọn láwọn yìí dédìí rẹ̀, àwọn ò dédìí ẹ̀ rí. Tíyẹn náà tó ń pariwo nípa ọ̀rọ̀ ọ̀lẹ̀ ká, wàhálà yìí ṣe wá pọ̀ báyìí gan. Ibi tá à ń lọ àti ìdébẹ̀ o, bọ̀ bí mo ṣe ń tọ́ yìí, tá a bá tọ̀ bẹ́ẹ̀ wà láwọ̀rọ̀ lè yé wa. Tí n bá kàn bẹ́ sí gìjà lórí tí mo kàn ń sọ, ẹ kàn máa wò mí náà ni pé kí ló ń ṣẹlẹ̀. Kó wá jẹ́ pé gbogbo àwọn tó bá ti dúró tòtítọ́, tó dúró ti òdodo, lẹ́ẹ̀mọ́ wa tọ ojúlé wọn káàkiri lábẹ́lẹ̀, lẹ́ẹ̀mọ́ lọ ṣẹ̀rùbà. Bẹ́ẹ̀ ń ṣẹ̀rùbà àwọn òbí ni o, bí ẹ̀ ń gbé owó fún wọn ni o, bí ẹ̀ ń promise wọn ní nǹkan kan ni o, bẹ́ẹ̀ ń ṣàdéhùn nǹkan kan fún wọn ni, kò wá yéèyàn. Kò yé wa o. Béèyàn bá wà lórí òtítọ́, tó wà lórí òdodo, kí ló fẹ́ fàbẹ̀rù? Kí ló fẹ́ fa ká mọ tójúlé àwọn opponent káàkiri? Kí ló dé? Bẹ́ẹ̀ bá mọ̀ lu tèmi gan ni ẹ ti wá, ẹ ti wá, mo jẹ́rìí yín, ẹ ti wá, ẹ ti wá. Tèmi yìí náà sì ti jù. Bàbá wa ẹni lẹ ẹni ọlá ẹni yẹn ni àpọ́nlé, bàbá wa Alhaji Muhammed Zubair Muhammed Taofik lọ́ba níkà. Bí tí wọ́n ṣe rí tèmi náà rí pọ́nbélé, èmi ò ní bàbá láyé mọ́. Bákan náà ní pẹ̀lú ti bàbá, èmi ò ní bàbá mọ́, bàbá ti kú tipẹ́tipẹ́. Bẹ́ẹ̀ bá wá jí inú sàárè ní tèmi gbóná tó dùn pé tọmọ tó ní bàbá láyé nù. Tẹ́ẹ̀nì kí bàbá náà sọ̀rọ̀ kọ́kọ́ mi lọ́mọ. Mọ̀mọ́ lèmi ní. So bí mọ̀mọ́ bá ti wá sọ wípé mọ̀mọ́ bá ti dojú kọ èmi wípé tọ̀ ọmọ àlè ni ọ́ o, èyí sì ni wọ́n tọ̀kẹ́ ni tẹ́ bíbí fún òjò bá ń lọ. Dẹ́n kó tó di pé wọ́n lè sọ̀rọ̀ ẹ̀ gan, bàbá mi ò dúró báyìí toró ní bàbá tẹ́ fi hàn mí tẹ́lẹ̀. Bàbá rẹ ni tí mo sì rí i pé mo jọ physically, tòun tòun mo fi jọ́, taratara mo fi jọ́, tí ò sí pa ń dá òtí ẹ̀, tí ò sí pa ẹsẹ̀ ń yiri ẹ̀ wò. Ìgbà mo ti dàgbà yìí gan, kápẹ́ bàbá bá ń bẹ láyé ni Táyé Kẹ́hìndé lẹ́mọ̀ pè wá. So ibi tí màmá bá ti wá dúró wípé tọ̀ ọmọ àlè ní ẹ̀ ń pè tọ̀ ẹ̀jẹ̀, kí ló dé tẹ̀ ẹ̀ sọ́gbà bàbá mi wà láyé? Ìgbà bàbá ń bẹ láyé, bàbá lẹ́ sọ fún pé kì í sì wọ ọmọ bẹ́lẹ̀ yìí fún o. Délé ìjẹ́ tí wàá kọjá bẹ́ẹ̀ torí pé èmi jọ wọ́n ni. Bí bàbá wa Malam Alhaji Zubair Muhammed Taofik wọ́n ṣe jọ bàbá wọn gẹ́lẹ́, èmi náà jọ bàbá ti tèmi náà. Kí wá lóde tá à ń tọ abẹ́lẹ̀ káàkiri, tá à ń wá ojú rere káàkiri by force? Ọlọ́run ló mọ tẹ́ ń sọ fáwọn yẹn o, Ọlọ́run ló mọ tẹ́ ń gbé fún wọn o. Bẹ́ẹ̀ ń sẹ́rù bà wọ́n ni, bẹ́ẹ̀ ń gbowó fún wọn ni, bí Ọlọ́run ló mọ tí ń ṣẹlẹ̀. Àárín yẹn yìí ló yé. Tí ó wàá fi di wípé àwọn òbí ọ̀wá dojú kọ ọmọ tí ń sọ òtítọ́ pé kò gbọdọ̀ sòótọ́ mọ́, pé kó dákẹ́. Ibo la fẹ́ bẹ́lẹ̀ yìí dé? Bẹ́ẹ̀ stop gbogbo èèyàn kàn má sọ̀rọ̀ mọ́. Kẹ́ ẹ stop gbogbo àwa tá à ń sòótọ́ pátápátá Wípé ẹ fẹ́ rí wa ká sòótọ́ mọ́ àti ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀ lórí íńtánẹ́ẹ̀tì mọ́. Kápẹ́ ẹ bá rí i ṣe kò pé kẹ́ ń wí ní gbogbo tó wà nílẹ̀ yìí. Kápẹ́ ẹ tiẹ̀ rí i ṣe, ẹ stop bàbá wa Malam Taofeek Mohammed, ẹ stop wa, ẹ stop ẹ̀yìn, ẹ stop èmi, gbogbo àwọn tí ń sòótọ́ yìí, ẹ stop wọn. Gbogbo àtàwà ń di òtítọ́, táwa ń di òdodo, ẹ stop òǹkálukú. Kò pé kí n tí ẹ fẹ́ kó ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀. Ọlọ́tọ́lọ́run wá gọ̀ ni, àbọ́lọ́run dàbí èèyàn? Ṣé Ọlọ́run dàbí àwọn èèyàn ni? Ọlọ́run ọ̀jọ́ wà. Ibi ẹgbẹ́ tẹ́lájú Wàsíù Àyìndé gan fi kọrin láyé Tàlàsó 84. Ọlọ́run ò jọ wọ́n, Ọlọ́run ò jọ wá o, Ọlọ́run ò jọ wọ́n. Gbogbo èké tí ẹ ṣe, gbogbo èké tí ẹ ṣe, ọ̀nà àbòsí tẹ̀ ń rìn ò yọ wọ́n, Ọlọ́run ò jọ wọ́n. Kò yẹ yín náà. Ó ní àáfàá kan tí mo máa ń bá pàdé lórí íńtánẹ́ẹ̀tì. Ibi tí mò ń lọ gan nìyẹn o. Àáfàá yìí máa ń sòtítọ́, máa ń sòdodo. Ó máa ń sọ òtítọ́, ó máa ń sọ òdodo. Ó dẹ̀ dúró sórí ọwọ́ ẹ̀ ní o. Gbọ́, ẹni tí ò bá ti wá báyàn wípé ẹ fún mi lówó dátà, ẹ ràn mí lọ́wọ́ fún nǹkan kan, ẹ mọ́ṣáláṣí mi bákan ni, ilé kéwù mi bákan ni, tí ò dọ́dọ̀ yín, tó ń ṣe tiẹ̀ jẹ́, ẹ̀yin ń ṣe tiyín, lòun náà ń ṣe tiẹ̀. Òǹkálukú ló ń ṣe tiẹ̀ náà. Ajé ìyá ọ̀dẹ̀ di tọmọ lọ́wọ́, ẹ̀yin àgbàlagbà náà lè máa ń pòwe bẹ́ẹ̀. Kí wàá lọ́fà tẹ̀yìn tẹ̀ ń wọ ilé onílé lọ lábẹ́lẹ̀ lábẹ́lẹ̀? Ó yà mí lẹ́nu o. Orí mò ń wo àáfàá yìí pé ibo ló wá ṣẹ̀ sí tó ń make apology? Ibo ni àáfàá yìí ṣẹ̀ sí pẹ̀lú fọ́nrán rẹ̀ tí mo ti wò bíi méjì, bíi mẹ́ta, bíi mẹ́rin? Ta ló ṣẹ̀ tó fi di pé wọ́n make apology pé gbogbo ẹni tóun bá ṣẹ̀ kàn má bínú sóhun, gbogbo ẹni tóun bá sọ̀rọ̀ sọ sí kàn má bínú sóhun? Ẹ wo àwọn tẹ́yìn gbà tí ń bá àwọn èèyàn lórúkọ jẹ́ náà. Ẹ wo ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń bẹ lẹ́yìn yín tí wọ́n ń sọ ìsọkúsọ rẹpẹtẹ. Ẹ wo iye èèyàn tó fèsì bàbá wa Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi Òrùmọ̀gẹ́gẹ́ kẹta. Kájọ pẹ́ lórí bàbá, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, kẹ́wọn káwọn ẹ̀sìn ọbọ̀ jẹ́ kó pẹ́. Adẹ̀kú oríire tẹ̀sìn funfun, ẹ̀sìn ń bọ̀ wá bàbá, ń bọ̀ wá o. Wọn ó sì ẹ̀sìn wa láìpẹ́, àfi òní gbà. Black ó wà ń bẹ̀, white ó wà ń bẹ̀, brown ó wà ń bẹ̀, dark brown ó wà ń bẹ̀, láwọn ẹ̀sìn tó sangun. Bí ẹ ṣe ń kóbìnrin wa ní ọmọ kọkùnrin wọn wá, akọ àtabo. Bẹ́ẹ̀ ni bàbá, ọlá yóò ní bàjẹ́ o. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn fún bàbá wa, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn, ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà fún bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́. Adẹ̀kú múra Ògbómọ̀ṣọ́ Cradle Carnival pẹ̀lú ògo tọ́lọ́run ọba, á bá wa láyé, á bá wa láàyè, á bá wa láàyè tó dáa. Àlàáfíà la máa fi ṣe bàbá, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ owó. Gbogbo àwọn tó máa wá lágbára títóbi Ọlọ́run ọba, aburú kankan ò ní ṣẹlẹ̀. Ire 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 la máa gbọ́ everywhere. Bá ń ṣe lọ́wọ́ gan, ire ni, ayọ̀ ni, ìdùnnú ni. Tá a bá tún wá parí rẹ̀, ayọ̀ náà ló tún máa já sí, tó ń kálukú fi máa padà síbi tó ti wá, ìrọ̀rùn ló máa bá dé. Bẹ́ẹ̀ ni a ò ní gbá burú níbì kankan, a ní gbọ́ ilà yìí ló níbì kankan o. Omi àlàáfíà, afẹ́fẹ́ àlàáfíà, atẹ́gùn àlàáfíà á túbọ̀ máa fẹ́ ju bí ṣe ń fẹ́ bọ̀ lọ. Àmì àṣẹ bàbá. Mo kí mo ṣe kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, kádé ọpẹ́ lórí kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀. Ẹ wo iye ọ̀gọ̀rọ̀ èèyàn tẹ́ dojú wọn kọ bàbá. Ká tiẹ̀ gbé tàwọn ọ̀dọ́ sẹ́gbẹ̀ẹ́. Ẹ mọ iye èèyàn tó ṣe fọ́nrán lórí bàbá wa ni. Sí bàbá wa dáhùn ni àbí bàbá tí ó sì bàbá tiẹ̀ wá ráyè? Gbogbo ẹni tí bá ti ń sòótọ́ ẹ̀ sábà ráyè. Kò sáàyè o. Èmi gan tí mò ń sọ̀rọ̀ yìí gan, à ń fìkan lẹ̀ gbọ́ kan ni, fìkan lẹ̀ gbọ́ kan ni. Á yọwọ́ ń bi ọ̀kan, á tún bọ́ síbi òmíì, á yọwọ́ ń bi, á tún bọ́ síbi òmíì. Àlàfo tó fi ń jáde la fi ń ṣe fọ́nrán yẹn. Ọwọ́ òdì rẹ̀ tó mẹ́rin rárá.
So kí wá ló fà tẹ̀ ń tọ ojúlé káàkiri? Kí ló fà? Ṣé ẹ fẹ́ gbọ́ òtítọ́ yìí náà ni? Òtítọ́ yìí náà lẹ́sà ń sá fún pé gbogbo ẹni tó bá ti ń sòtítọ́ o, ẹ fẹ́ gbọ́ òtítọ́ yẹn. Bílẹ̀ yìí bá sòtítọ́, àáfàá kan náà mo tún rí ń jò ní tí ó sòtítọ́ ọ̀rọ̀ ní ààfin. Lára àwọn bloggers náà ní tó ń sọ̀tọ̀kùsọ̀ ń pa rẹ̀. Èèyàn mélòó ló wá report àwọn yẹn? Ta ló lọ bá àwọn mọ̀lẹ́bí wọn lé? Ẹ lè rí gbogbo Ògbómọ̀ṣọ́ rà o, wàláhì tàláhì, ìyẹn dá mi lójú. Tẹ bá wá ra gbogbo Ògbómọ̀ṣọ́, irọ́ lẹ pa. Ẹ lè ra òtítọ́, owó rò òtítọ́, owó ọ̀rá. Wọ́n ní ẹ fi bíbí yín hàn. Ẹ ń sọ fídíò níta pé àwọn ẹ̀gbọ́n mi ní àbúrò mi ní sọ́wọ́ jọra wọn ni. Sọ́wọ́ jọra wọn. Inú ilé tí wọ́n ti bí yín, wọ́n ní ẹ lọ bẹ̀, ẹ lọ sọ pọ́nmọ bẹ̀ ní yín. Ẹ ń ṣe fọ́nrán ń ta, ẹ ń gbé fọ́nrán jáde lóríṣiríṣi ń ta. Sàwálẹ̀ ẹ̀ lágbọ̀n ẹ̀ lábúrò ni, ẹ̀ ń tẹ́ lẹ́yìn 15 ní yín láìsí pa ponú. Àkú ponú. Ẹni tó ní 15 ní àtẹ̀gbọ́n àtàbúrò làwọn jẹ́, sáwà pé kò léèyàn ni. A ní ẹ lọ́nú lé, ẹ lọ́nú lé tẹ́lẹ̀ tí wá yẹn. Inú ẹbí Ayílára yẹn gangan ẹ lọ bẹ̀. Ibẹ̀ gangan ni ẹ lọ, ni ẹ ti lọ claim ground ńbẹ̀ yẹn. Ǹjẹ́ bá ti múlé ńbẹ̀ yẹn, tẹ̀lé claim pé original ọmọ ọkọ ni yín ló bá tán. Ní táwa ń sọ nìyẹn náà. Gbogbo à ń ṣe fídíò ń ta, à ń fẹ̀gbọ́n hàn, èyí onímọ̀lẹ́bí onímọ̀lẹ́bí, ta ni ń pariwo pé kò ní mọ̀lẹ́bí? Láì ṣe Nebukadnessari àbò náà ń pè nínú Báíbù tí ẹ lọ jábọ́ látọ̀run pé kò ní bàbá kò níyà. Àá. Ẹ wá ń tọ abẹ́lẹ̀ káàkiri tí bàbá wa Malam Zubairu Muhammed, ẹ ṣé, ẹ ṣé, Ọlọ́run ò fi yín. Ìgbà tí ó tó pẹ́, mo tó rí fọ́nrán kan, àìgbà wọn gbé bàbá lọ mọ́sálásí tí bàbá lọ kírun, ẹ sì mọ̀ pé àgbàlagbà, kí lọ́kàn àgbàlagbà pẹ̀lú wípé kíní àwọn ò fẹ́ kìlú ó dàrú ni, tí wọ́n wá dòótọ́ mọ̀ ni. Tí wọ́n wá dòótọ́ mọ̀ ni. Àbí ìrun tí bàbá wa wá bá yín kí yẹn ń ṣe yìí, ìní ọ̀wá fa wípé kí irọ́ fi dòótọ́ kó tó dirọ́. Ẹ jẹ́ àjọ gbé yẹ̀wò, ṣé lọ́wọ́ fi sọ wípé kí irọ́ ó dòótọ́ àbí kó tó dirọ́? Àbí wọ́n ń kígbe pé kò sẹ́jọ́ ń bẹ̀, ẹ lọ yẹjọ́ kó ń kóòtù, ṣe ní ọ̀yẹ́jọ́ kó ń kóòtù? À ń gbọ́ gan lẹ́jọ́ bí oríṣìí mẹ́ta ilẹ̀ pè áá. Náà ní ń fa gbogbo ìmọ̀ràn táwọn èèyàn ń gbà yín wípé gbogbo owó tẹ̀ ń ná yìí, ẹ lọ wá bí ilẹ̀ ti dáa, ẹ ralẹ̀, ẹ kọ́ mọ́ṣáláṣí àràmàǹdà bẹ́ẹ̀, ẹ kú mọ́ṣáláṣí ọjà gbó, ẹ kú òun bẹ́ẹ̀, ẹ lọ ralẹ̀, gbogbo owó tẹ̀ ń ná yìí pọ̀ fa. Kọ́mọ́ dìgbà àdúrà ìlò ló máa pariwo. Ṣùgbọ́n kí ni ìdí gangan? Àáfà, kí lẹ lọ sọ́ńdílé àáfà yẹn gan ni ò yé mi o. Torí gbogbo fọ́nrán àáfà yẹn mò ń wò. Òótọ́ ọ̀rọ̀ ló ń sọ, kò búyàn, kò báyàn jà, kò lọ́tàá, kò lọ́rẹ̀ẹ́, freely ló ń ṣiṣẹ́ tiẹ̀. Òun náà ṣe pé ó ń blog fún ẹnìkan pé a máa ń sanwó fún un ni, òun mọ́ bámi náà ṣe ń ṣe tó kálukú ń sòótọ́, ìlú náà ń sòótọ́. So ikú tí ń pa ojúgbà ojúgbà ẹni, òwe ní ń pa á fún ni. A jẹ́ pé èmi náà mọ rí tèmi náà nìyẹn. Ẹ tó fi àbá tèmi náà hàn mí. Ẹ gbọ́, mẹ́wàá ń ṣẹlẹ̀ lọ́dọ̀ yín ló ṣàyíbá. Mẹ́wàá ń ṣẹlẹ̀. Ẹ̀yin gba àwọn bloggers tí ò níye, tí wọ́n ń sọ jágbajàgba lórí íńtánẹ́ẹ̀tì, tí wọ́n ń sọ rédèrèdè lórí íńtánẹ́ẹ̀tì, tí wọ́n ń ṣe interview anyhow fáwọn èèyàn. Kò sẹ́nì kankan tó gbalé wọn lọ tí wọ́n lọ report wọn. Kò sí ẹnì kankan tó lọ family house wọn pé àwọn lọ wojú rere wọn gan pé kí wọ́n má ṣe tí wọ́n ṣe mọ́, pé ẹ̀yìn àwọn ni kí wọ́n wà. Ẹ mọ̀ ráàyè, ẹ ráàyè o, ẹ ráàyè. Nísìnyí ẹ fẹ́ pa ohùn mágogo lẹ́nu nìyẹn pé àáfà ò gbọ́dọ̀ sọ̀rọ̀ mọ́. Torí ibi tọ́rọ̀ ń lọ yẹn kò tiẹ̀ wá yé mi. Torí ń sẹ́ni tí ó ṣẹ̀ tí sì ń sọ pé òun tọrọ àforíjì pé àwọn tó ń bá ṣẹ̀.
Wọ́n lọ́rọ̀ òun le. Ọ̀rọ̀ wo ló le? Ó tọ̀rọ̀ lẹ́ ń sọ àfáà mi kàn ní lórí ẹ̀yìn morúkọ àfáà yẹn ni bọ̀, mo máa ń wo fọ́nrán wọn. Ọ̀rọ̀ yín wo ló wá le, bo ló le sí? Wáàsí tó dẹ́ tó bára mu ilẹ̀ ń ṣe, ọ̀rọ̀ tó dà lẹ́ ń sọ. Ta lẹ wá ṣẹ̀, bo lẹ́sẹ̀ sí? Táwọn lẹ́sẹ̀, táwọn lẹ sọ̀rọ̀ líle sí? Gbogbo fídíò yín tèmi ti ń wò, mo ti wà lẹ́nu fídíò, mo ń wo fídíò yín sì ti pẹ́ díẹ̀. Òtítọ́ ọ̀rọ̀ lẹ́ ń sọ látòkè délẹ̀ tí ò lábúlà. Òtítọ́ ọ̀rọ̀ lẹ́ ń sọ o. Ẹ̀ẹ́dẹ̀ gbè sẹ́yìn anybody, bọ́rọ̀ ṣe rí lẹ́yìn ń gbé kalẹ̀, bó lẹ́sìn wá sẹ́yìn. Kábí ṣàkàwé, wọ́n ní nígbà ayé ọba àná, ayé bàbá wa BHRN ní wọ́n kọ síwájú oyè tí wọ́n ń gbà yẹn ni, mi ìrántí oyè yẹn mọ́. His Royal, OK, HRM, His Royal Majesty, bàbá wa Jimoh Ọba Jagungbadé kẹta. Wọ́n ní láyé ìgbà bàbá páwọn kan ń lẹ́kọ̀ọ́ mọ́ bàbá. Àti ṣe fídíò lórí yẹn pé wọ́n ń lẹ́kọ̀ọ́ mọ́ bàbá. Bàbá wọn padà tọrọ àforíjì, bàbá dáríjì wọ́n. Kéèyàn wá sọ ọ̀rọ̀ yẹn mọ́rọ̀, séèyàn wá ń bá yẹn jẹ́ nìyẹn àbò ń bu? Ṣébí ń tó ṣẹlẹ̀ ní àwọn ọmọkàbíyèsí yẹn ṣàkàwé ni o. Àwọn tí ń ṣẹlẹ̀ làáfàá yẹn ń sọ̀rọ̀ lé lórí. Ní tí ń ṣẹlẹ̀ tójú ń rí ìlú Ògbómọ̀ṣọ́ làwọn ń sọ̀rọ̀ lé lórí, pé wọ́n sì wá ń ṣẹ̀yàn. Ṣé ẹni tó bá wá bú yẹn nílùú Ògbómọ̀ṣọ́ kí wọ́n sọ pé yíyàn ni? Tàbí ẹni tó ń yíyàn nílùú Ògbómọ̀ṣọ́ kí wọ́n sọ pé ń búyàn? Àárín yóò yé mi tó o, kò tí ì yé mi tó rárá o. Mo fẹ́ gbà yẹn clearly. Ẹ̀ṣẹ̀ wo làáfàá yẹn gan ṣe? Ọ̀ràn wo ló dá? Ẹjọ́ wo ló dá? Ọ̀rọ̀ wo ló sọ tó fi di pé ó ń ṣe àwọn nǹkan, ó ń ṣe àwọn nǹkan, ó ń ṣe àwọn nǹkan, tó fi di wípé ẹni tí ń sọ̀rọ̀ tẹ́lẹ̀ ẹ̀ bí ìgbà tí yẹn gba ohùn lẹ́nu èèyàn? Ọ̀nà tẹ́ wá gbà ṣe kínní ni ò yé mi. Bóyá ẹ lẹ dúnkòkò máwọn òbí wọn ni o, bóyá ẹ gbówó lọ fún wọn ni o, bóyá ẹ lọ ṣẹ̀rùbà wọn ni o, bóyá ẹ promise wọn ní Mákà ọdún yìí ni o, àárín yìí ò yé mi. Tó wá fi di pé fámìlì ọ̀wà péjọ torí láì débẹ̀ gangan tí ń ṣẹlẹ̀ àti fẹ́ mọ̀. Ní tó bá fi mú ẹni tí ń sòótọ́ tí wàá ń tọrọ àforíjì, ó ti fi hàn wípé ẹ ti lọ ilé wọn. Ilé wọn tẹ̀lé lọ sí Ọlọ́run ló máa ń tẹ́ lọ dánwò ń bẹ̀. Àwọn òbí yóò dẹ̀ ní lajú kalẹ̀. Ẹlòmíín bẹ́ẹ̀ sì bóyá nìkan bàbá rẹ̀ bí ìyá rẹ̀ bí. Mo kàn fi ṣàkàwé ni o. Bóyá àáfàá yẹn nísìnyí, bóyá nìkan ló wà lọ́wọ́ ìyá, ló wà lọ́wọ́ bàbá. Ìgbẹ́ bá wá lọ inú ilé wọn, bóyá lọ ṣẹ̀rùbà wọn ni, bóyá promise wọn ní nǹkan ńlá ni, ẹ sá lọ fẹjọ́ sùn bẹ́ẹ̀. Àwọn ò sì ní lajú kalẹ̀ báyìí káburú ó ṣẹlẹ̀ sọmọ tí wọ́n bí nú. Wọ́n pọ̀ ọmọ tí wọ́n bí pé tọ̀, tó bá pààlà bá bí ọ lóòótọ́ o, tó ní bàbá ń bò míì, tó sì ní ìyá ń bò míì, ò gbọ́dọ̀ sọ̀rọ̀ mọ́. Lọ tọrọ àforíjì pé o túbá. Ẹ wo àárín yẹn, ẹ wo àárín yẹn. Ẹni tí ó ṣẹ̀, ẹni tí ò sí ọ̀rọ̀ sọ, tó jẹ́ pé pure òótọ́ ló ń sọ, pure truth ló ń sọ, tẹ wá tún ní kó jáde sórí afẹ́fẹ́ kó máa tọrọ àforíjì. Ẹ rí i pé mẹ́wàá ń bẹ láyé yìí, mẹ́wàá ń bẹ lọ́wọ́ àwọn alágbára o, mẹ́wàá ń bẹ lọ́wọ́ àwọn alágbára, mẹ́wàá ń bẹ o. Àwọn tí ń ṣẹ̀ gan-an, tí ń sọ ìsọkúsọ táwọn gbà yìí, wọn ò dá wọn dúró, tí wọ́n ń wọlé onílé káàkiri, tí wọ́n ń ṣe interview òjijì, tí wọ́n ń gbé àbúrò alábúrò. Wọ́n tún gbé àbúrò àáfàá wa kan, bàbá wa olóyè Pàràkòyí, ẹni ọlá, ẹni iyì, ẹni àpọ́nlé, ẹni ẹ̀yẹ. Kọ́lọ́n kó bùkún bàbá yìí, kọ́lọ́ rẹ̀ mi bàbá yìí, kó fún bàbá lọ́pọ̀lọpọ̀ àlàáfíà. Mo bá àbúrò wọn náà pàdé tí yẹn náà ń sọ kàtàkàtà bí ẹni ó ti mú nǹkan yó, tí ń sọ rédèrèdè, tí ń sọ pé sẹ́gbọ̀n rẹ̀ mọ kéwú, tí ń pé àní ti kéwú, ọmọ kéwú bọ̀ kéwú jọ́ọ̀ ní kéwú aláfọ̀ọ́wọ́ báyìí, aláfọ̀ọ́wọ́ láìláìlẹ̀ lẹ́mọ̀ ráàyè ni mo fi ń sọ yí pé Àmọ̀tẹ́kùn tẹ̀ ń wò yẹn ṣe good comedy ẹ̀, comedy ló máa ṣe gbẹ̀yìn. Ẹ̀yẹn di tí mo sọ ẹ mọ́wọ́ sí, ẹ di mọ́wọ́ sí, comedy ló máa ṣe gbẹ̀yìn ayé ẹ̀. Comedy dáa o, owó dẹ̀ wà ń bẹ̀ gan. Láyè tó wà yẹn ò kí ń sọ̀nà ẹ̀, because Gbogbo àwọn kinní tó ń gbé jáde yìí, ẹ wo fíìmù mi gan, ẹ kàn máa rẹ́rìn ni, ẹ máa rẹ́rìn ni pé kí ni ìtumọ̀ eléyìí tó ń ṣe yìí? Kí ni mínì rẹ̀ gan? Ìtumọ̀ tó ń ṣe yìí gangan, kí ni ìtumọ̀ rẹ̀ ẹ́n tí ò ní ní ìtumọ̀ rere kankan? Tẹ́ pé tó á pẹ́ ni tí máa wá ṣe fídíò tó ti máa wò ni òun ó wò fídíò ara rẹ̀, á dẹ̀ máa rẹ́rìn. Ó lọ bá èèmọ̀ bí ó tó ń pẹ̀lú ẹ̀ ti hira wọn lẹ́nu yẹn náà wípé high level ló wà tẹ́lẹ̀, owó ń bẹ lọ́wọ́ ẹ̀, tọ́kàn balẹ̀. Aláàjì wọ̀ parọ́, bàbá wa olóyè Pàràkò wọn ò parọ́. Wọ́n lọ́wọ́ àánú ọlá tẹ́lẹ̀ tẹ́ pé àtẹ́ńdà ló ti ń ṣiṣẹ́, ẹni tó ń pa màálù mẹ́ta mẹ́rin fúnra ẹ̀ tẹ́lẹ̀, tó láwọn ọmọọṣẹ́ lẹ́yìn tó ń bá a tajà, tó ń bá a ṣiṣẹ́, tó wá di pé kò sí nǹkan kan mọ́. Ṣe mọ̀ pẹ̀lú yẹn náà, bí yẹn bá wá láyọ̀ ọkàn náà, èlò wọn fẹ́ gbé fún yàn. Ẹni tó bá láyọ̀ ọkàn, tó nígbàgbọ́ ní Ọlọ́run wípé Ọlọ́run tó gbé òun ṣubú, òun ò sinmi o, òun tó ń jára mọ́sẹ́ ni, Ọlọ́run náà ló tún gbé òun dìde padà. Èlò wọn fẹ́ gbé fún un? Ṣé màálù wọn rà fún ni, àbílé wọn kọ́ fún un, àbí mọ́tò tírélà wọn rà fún un? Àìláyọ̀ ọkàn náà ni àìnígbàgbọ́ níwájú nínú Ọlọ́run wípé n tó sọnù lọ́wọ́ òun, pẹ̀lú ẹ̀mí ìgbàgbọ́, pẹ̀lú ẹ̀mí sùúrù, pẹ̀lú kéèyàn jára mọ́ṣẹ́, ìlọ́po ìlọ́po tó jù bẹ́ẹ̀ lọ tún lè padà sọ́wọ́ òun. Kò nídìí kéèyàn bá rí èèyàn jẹ́, kò nídìí kéèyàn máa bẹ nìkan kan jẹ́ o, láti pé èèyàn ń kó ọrọ̀ tèèyàn jọ. Ìtẹ̀yìn ò ṣeé sì máa kó ṣe ó ṣe ó ṣe ó ṣe ó ṣe. Tí lè má gbà yín sọlá ta ń sọ yín sìn tápò òun bá jáde ọ lọ ilé ẹbí ayélujára, ó proof ara rẹ̀, èmi yìí máa tò sẹ́yìn rẹ̀. Orí ẹ̀yìn òtítọ́ mo wà, ẹ̀yìn òtítọ́ mo wà, ṣùgbọ́n òun ò lè proof ara ẹ̀. Kàkà tí ó wàá fi ṣe yẹn, ọ̀nà tí fi ọ̀nà àlùmọ̀ǹkọ́rọ́ yín, gbogbo àwọn tí ń sòtítọ́ ọ̀rọ̀, tí ń sòdodo ni wọ́n ń fẹ́ máa tì lẹ́nu túláàsì. Ẹ wo ti bàbá wa Malam Zubairu Muhammed, bàbá yẹn ò gbà fún wọn ní o, bàbá yẹn ò gbà ní o. Tá a pé bí wọ́n ṣe ṣègbésẹ̀ yẹn, tọ́nà ọ̀bá wà pẹ̀lú bàbá gan ni kẹ́mi bàbá gan ó di bàbá gan ó tiẹ̀ ti jù ú jọ̀wọ́ ẹ̀ lẹ́ẹ̀tipẹ́. Sọ wá dáa kéèyàn ó pọ́ndì òtítọ́, sọ dáa kéèyàn ó pọ́ndì òdodo. Torí ìsìtẹ́ bá léèyàn bẹ̀rù èèyàn láyé, ipò òtítọ́ tó ń sọ yẹn ò gbọ́dọ̀ sọ mọ́ o, irọ́ ni kó máa pa. Ó wá bẹ̀rù èèyàn, ìwọ ń pa irọ́ yẹn. So nínú Ọlọ́run ọba, nínú èèyàn, ta ló yẹ ká bẹ̀rù? Ìmáàmù àgbà yìí sálẹ̀ gan sọ fídíò sílẹ̀, fídíò ti kan láìpẹ́ yìí tó ní pé kò sẹ́ni tó lè rán òun sẹ́, Ọlọ́run nìkan ló lè rán òun sẹ́, wíṣì Ọlọ́run nìkan ló bẹ̀rù. So èmi náà ń sin iyọ̀, Ọlọ́run nìkan mo bẹ̀rù. Gbogbo ẹni tó bá wá sòtítọ́ náà, Ọlọ́run nìkan ló gbọ́dọ̀ bẹ̀rù, kò gbọ́dọ̀ bẹ̀rù èèyàn. Tẹ́ bá make attempt tẹ́ pààyàn, Ọlọ́run kọ pé bẹ́ẹ̀ lèyìn ó ti kú ni. Tí wọ́n bá rí yàn pa, Ọlọ́run kọ pé wọn ò lè rí yàn pa ni. But àwa nígbàgbọ́ wípé ẹ̀mí gbogbo èèyàn pátápátá, ọwọ́ Ọlọ́run ló wà. Kọ́lọ́ má fi mí ṣe sábàbí aburú, kọ́lọ́ má sì fẹ́ lòmínà ṣe sábàbí aburú lára ti tèmi. Àdúrà tí mo ń gbà nìyẹn. Ṣé gbogbo èèyàn lè fi máa sọ pé kò gbọdọ̀ sọ̀rọ̀ mọ́ ni? Ẹ try ti bàbá wa Malam Zubairu Muhammed, ẹ try bàbá wa olóyè Pàpàràkò yìí tẹ́ lọ gbé àbúrò wọn kó máa sọ̀rọ̀, kó máa sọ rubbish. Àáfàá yìí náà mo tún rí nsìn yìí. Ẹ tó wo ti àáfàá kan náà tó wà lẹ́kọ̀ọ́, mi ìrántí orúkọ wọn, bóyá Rọ̀sọ́fí. Ẹ dákun tó lọ́mọ bá lórúkọ yẹn pè é, dáríjì mi, bí n bá sì rí pé dákun ẹ foríjì mi. Ẹni yẹn náà wọ́n ti máa ṣègbésẹ̀ lórí rẹ̀, torí mo ti wo fọ́nrán wọn kan àbí méjì rí táwọn náà ti sọ̀rọ̀ nípa nǹkan yẹn. Kò síbi tẹ́yìn ọ̀fẹ́ tójú bọ̀ láti dájú pé kẹ́ ẹ paná àwọn tí bá ń sòótọ́ sọ́wọ́ rọrùn ni. Then tẹ́ bá stop gbogbo wa ká má sòtítọ́ mọ́, tá àti ẹ̀sọ̀ lórí íńtánẹ́ẹ̀tì mọ́, ìyẹn ò pé kẹ́ ẹ wín ni, ìyẹn ò pé kẹ́ ẹ jẹ́ lọ o. Ẹ gbàgbé ẹ o. Ọlọ́run tó dá gbogbo wa ò sùn. Ọlọ́run tó láyé tó lọ́run kò sùn ìgbà kan sùn. Kerosene ni bàbá o, bàbá ò sùn rí. Kerosene ni bàbá ò kí ń ṣe gbogbo àwọn kí ń sùn. Òróró, òróró ló máa ń sùn nígbà ọyẹ́, epo pupa ló máa ń sùn. Kerosene ò kí ń sùn, ó ranjú kalẹ̀ ní ọ̀dìtà ẹ̀. Sọ náà bò dẹ̀ kí ń sọ bá a kà, kò lè gbé ààrẹ fẹlẹ́bi kọ́ gbẹ́bí fáláre. Ọlọ́run kì í tó bẹ́ẹ̀. Tààfà yẹn gan ló wá jọ mí lójú wípé àà, Ẹ̀ṣẹ̀ wo làáfàá ṣẹ̀ gan? Máa padà rántí orúkọ àáfàá yẹn, máa padà rántí. Ẹ̀ṣẹ̀ wo gangan ni wọ́n ṣẹ̀? Àáfàá Azeez, mi wàá rántí àwọn orúkọ tó àwọn wájú yẹn, Mukadam Azeez, àwọn orúkọ bíi méjì kan wà wájú before Azeez yẹn. Ẹ̀ṣẹ̀ wo ni àáfàá yìí ṣẹ̀ gan? Kò yé mi, tó fi di pé wọ́n ń tọrọ àforíjì, wọ́n make apology video. Bóyá ogun wọn ṣe é ṣe ni, bóyá ọgbọ̀n wọn ní kí wọ́n ṣe ni. Ẹja farabalẹ̀ ká máa wo tí bá ń lọ. Ẹyọ kan la rí níta báyìí ná. Bóyá 30 wọn ní kí wọ́n ṣe jáde ń sìn báyìí pé kí wọ́n fi tọrọ àforíjì ni. Bọ́ yẹ káà náà lè gbé sórí íńtánẹ́ẹ̀tì pé àáfàá yìí, àwọn làwọn ní kó dákẹ́, àwọn làwọn ní kó ṣe apology wípé ẹ̀ṣẹ̀ tọ́ṣẹ̀ tọ́ṣẹ̀ nìyí. Ẹ̀wọ̀n tó bá ṣẹ̀ lẹ́sẹ̀, kí wọ́n sọ, káwọn èèyàn ṣe fídíò jáde pé ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ àwọn nìyí. Ìyẹn àáfàá Azeez, orúkọ wọn Mukadam Azeez, but orúkọ bíi ẹyọ ọ̀ka bíi méjì wà wájú Azeez yẹn, mi ìrántí orúkọ yẹn mọ́. But báwọn kan máa wo fídíò wọn ti mọ̀ pé àwọn ni mò ń sọ̀rọ̀. Àwọn tó bá lè ń gbọ́ fídíò wọn náà, wọ́n ti mọ̀ pé àwọn ni mò ń rí fàásì. Kí ni wọ́n ṣe gangan tó fi di ọ̀rọ̀ apology, pé kí wọ́n ṣe apology video? Bóyá 50 lẹ́kọ̀ọ́ fún bàbá yìí kí wọ́n ṣe ń ṣe yìí àti mà, bóyá ọ̀sọ̀ọ̀sẹ̀ wọ́n máa ṣe lẹ́yọ kọ̀ọ̀kan títí fún bí ọdún 10, fún bí 30 ọdún, tọ́nà sì ní jẹ́ pẹ́ńbẹ́ níta ẹ̀ ní pẹ́ńbẹ́ rárá. Ẹ lọ, ẹ wá owó kẹ́ ẹ ralẹ̀, ẹ kọ́ mọ́sálásí tí yẹn kúrò ńbẹ̀ yẹn. Ẹ jẹ́ kálàáfíà wọ̀lú, kálàáfíà ń bẹ́ẹ̀ lu already, kálàáfíà tó pọ̀ sí i. Ìtẹ́nìyẹn wá ṣe gangan ìní òye wa, torí tó jẹ́ wá nìyẹn o, because ẹni tó ń sòtítọ́, tó ń sòdodo, tí òun dẹ̀ ṣe bóyá pé ó ń blog fẹ́nì kankan, is a free man, free àfáà ni. Ní táwọn ń rí tó ń ṣẹlẹ̀ wọ́n fi ń sọ̀rọ̀, so wọn àṣẹ anybody bọ́dẹ̀ ṣe rí ni wọ́n ń sọ kí wàá ló fẹ́ fa má sọ̀rọ̀ mọ́. Mẹ́wàá ń bẹ lÓgbómọ̀ṣọ́ yìí wá. Ògbómọ̀ṣọ́ is a small London. Ah ah. Ẹ try bàbá wa Malam Alhaji Zubairu Muhammed Taofik Lọ́baníkà, ẹ try tiwọn náà fá. Ọlọ́run nígbà fún yín. Àáfàá ó padà sọ̀rọ̀, àáfàá ó padà sọ̀rọ̀ o. Àì pa ohùn má gbogbo lẹ́nu. Àáfàá padà máa sọ̀rọ̀ o. Wọ́n á dẹ̀ sòtítọ́, wọ́n á sòdodo. Orí òtítọ́ yẹn náà wọ́n dẹ̀ máa wà. Orí òdodo náà máa wà. Wọ́n máa sọ̀rọ̀. Ẹnì kó sì wá tẹnu èèyàn pa. Freedom of speech wà. Tẹ́nìkan wà cancel ẹ̀mẹ́ nìkan lẹ́nu. Ẹ̀yin ń sọ tiyín, ẹgbà àwọn tó tún blog fún yín tí wọ́n ń sọ tiwọn. Ẹni tó wá ń ṣe tiẹ̀, ẹ wá ń stop ẹ̀ pé kò gbọ́dọ̀ ṣe mọ́. Bẹ́rù lẹ lọ ṣèbá wọn ni o, bẹ́rù lẹ sọ bá family wọn ni o, gbowó ńlá lẹ gbé lọ ni, kò wá yéèyàn. Ó ga o. Àbẹ́ẹ̀rí pé ó ga gan ní ẹ̀yìn èèyàn. Ibi tí Ògbómọ̀ṣọ́ wa ń lọ báyìí, Ọlọ́run kó ṣàánú wa ni o. Ọlọ́run kó gbà fún wa o, kó ṣàánú wa o. Kó má jẹ́ ká rí jẹ́ ẹ̀sìn, kó má jẹ́ ká rógun, kó má jẹ́ ká rí wàhálà. Àní ká ẹ fi bíbí hàn. Ẹ ń wọ abẹ́lẹ̀ káàkiri, ẹ ń lọ báwọn family kọ̀ọ̀kan lábẹ́, kí lọ́kàn yín pẹ̀lú gbogbo yẹn? Mo sì ń padà bọ̀, ẹ dákun. Bọ́ mo ń ṣe nǹkan kan lọ́bọ̀ tí mo kàn wó pé fídíò mo gbọ́dọ̀ ṣe lálẹ́ yìí. Ẹ mo gbọ́dọ̀ ṣe lálẹ́, mo sì ń padà bọ̀ lórí ẹ̀. Mo ń padà bọ̀, àwọn tó máa sọ̀rọ̀ gan lórí rẹ̀, a máa sọ̀rọ̀ gan.